Mùsùlùmí ni wípé o fẹ́ o, o ò fẹ́ o, wàá wà lásìkò tó le. Tí yẹn ti kọ́kọ́ clear, ọ̀nà àbáyọ àkọ́kọ́ nìyẹn. Prepare mind ẹ pásìkò kan máa le. Gbogbo àsìkò ò ní rọ̀. Àwọn àsìkò wà tó máa le, whether you like it or you don't like it.
Hayyakumullah.
Àsìkò kan á le, àsìkò kan á rọ̀. Tó bá ti wá bá rẹ lásìkò tó le, nínú tó sàn problem ẹ lásìkò yẹn ni pé o ti mọ̀ pé yóò dásìkò kan lóòótọ́ tí ó le. Solution àkọ́kọ́ ni kó o gbà kó máa ṣẹlẹ̀. So clear bẹ́yẹn?
Àgbọ́yé.
Kó o ti kọ́kọ́ gbà pé àsìkò kan wà tó máa le, lára solution ni. Torí ipẹ́ ni tí ó mọ̀ pásìkò kan máa le nínú ìṣẹ̀mí òun, níjọ́ tó bá dé kò ní dúró déédéé pẹ̀lú Ọlọ́run. Ẹ wo nǹkan kó lè yé wa dáadáa. Tá a bá wọnú Al-Qur'an nínú Suratul Anbiya aya 35, Ọlọ́run ní kullu nafsin dha'iqatul maut. Gbogbo èèyàn tí ń bẹ láyé ní ó kú. Ṣó sọ àsìkò tá a kú fún wa?
Rárá bàbá.
Ṣó sọ pé a kú kékeré?
Rárá.
Ṣó sọ pé a kú tá a bá dàgbà? Ṣó sọ pé a ṣorí ire ká tó kú? Ṣó sọ pé a ṣorí ikú ká tó kú? Ṣó sọ pé a lówó ká tó kú? Ṣó sọ pé a ní lówó ká tó kú? Ṣó sọ pé a ṣàárẹ̀ ká tó kú? Ṣó sọ pé a ní ṣàárẹ̀ ká tó kú? Ṣó láà jẹ́ èèyàn ká tó kú? Ṣó láà ní jẹ́ èèyàn ká tó kú?
Allah.
Ìtumọ̀ ẹ̀ ni pé you can die anytime. Ṣó sọ pé ọkọ ní ọkọ kú? Ṣó sọ pé ìyàwó ní ọkọ kú? Ṣó sọ pé ọmọ ní ọkọ lọ? Ṣó ní bàbá ní ọkọ lọ? Ṣó sọ pé ọ̀gá ilé iṣẹ́ ní ọkọ lọ? Ṣó lọ́mọ iṣẹ́ ní ọkọ lọ? Kò sọ yẹn fún wa. In tó constant ni pé gbogbo wa máa kú. Sójọ́ tẹ́nìkan bá ti kú lẹ́gbẹ̀ẹ́, máa ronú nǹkan kan sí ijú pé Ọlọ́run pa lọ, ó ní sinmi.
Allah. Ọlọ́run ló pa.
Tẹ́yìn ọ̀kọ́ bá ti rí pẹ́ nìkan pé "Ah, Ọlọ́run tún ti dé bí yìí náà, Allahu Akbar." Ó tán, wà á dẹ̀ ní sinmi. In tí ò ní jẹ́ kó o ní problem nìyẹn. Kó o máa wọ́n wò pé ẹni tó ranjú mọ́ lánàá ni, èpè tẹ́nìkan ṣẹ́ fún ni, àfọ̀ṣẹ tán fi bá sọ̀rọ̀ ni, wọ́n ṣe kinní kan fún ni, wọ́n lù ú pa ni, wọ́n yìnbọn fún ni, wọ́n yìn lọ́rùn ni. Gbogbo ohun tó lè wù kó ṣẹlẹ̀ pátá, ikú ni ikú ń jẹ́. Ṣọ́ṣà ti kú náà, Ọlọ́run ló pa.
Allah.
Ìyẹn nìyẹn bẹ́ẹ̀. Ọlọ́run tún wá ní wànàbìlúkùn bìṣàrí wal khair. Ẹ máa gbọ́ o, ṣé ẹ mọ̀ pàwà nínú táwa gbọ́yé ń tiwa, òun ni wípé aburú nìkan làdánwò. Àìbẹ́ẹ̀kọ́?
Àgbọ́yé bàbá.
Tí nǹkan tí ò tẹ́ wa lọ́rùn máa ń ṣẹlẹ̀ nìkan la believe pé we are in a difficult time. Ṣùgbọ́n Al-Kùránì sọ fún wa pé kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run ní wànàbìlúkùn bìṣàrì wal khairi fitnatan. Ọlọ́run ní kódà tí n bá ń kọ́lé fún ẹ, irú ilé tó fẹ́, tí mo ra mọ́tò fún ẹ, irú mọ́tò tó wù ẹ́, tí mo ní káwọn ọmọ ẹ máa ṣoríire, tí wọn náà ń fò lọ lóyìnbó, tó ń fò bọ̀, tó ń jẹun tó wù ẹ́, owó wà lákàntì ẹ, ọkàn ẹ balẹ̀, gbogbo ohun tó wù ẹ́ lò ní access pátá. Ọlọ́run sọ pé yẹn náà difficult time náà ni. Ọlọ́run ní rárá o, kò sásìkò kan tí ò difficult lọ́dọ̀ tèmi Ọlọ́run o. Ọlọ́run ní wànàbí lóòkùn bìṣàr, èmi Ọlọ́run mo máa ń dán yín wò pẹ̀lú aburú, wal khair, mo tún máa ń fi dáadáa náà dán yín wò. Ọlọ́run ní fìtínẹ́tà, kò sí tèmi Ọlọ́run kì í fi dàyàn láàmú. Máa máa fowó dàyàn láàmú, máa sì máa fi aburú náà dàyàn láàmú. Gbogbo ẹ̀ ní ìdààmú lọ́dọ̀ Ọlọ́run, àfẹnitọ́lọ́run bá ní ọ̀rọ̀ rùn fún. Ìwọ tó orí bá wà lọ́wọ́ ẹ̀, àdánwò tí ẹni kọ́lọ́ fẹ́ wò bó ṣe fẹ́ lò. Ìwọ tó rí òsí lọ́wọ́ ẹ̀, Ọlọ́run fẹ́ wò bóyá wà ní sùúrù. Ojú bẹ́ẹ̀ lọ, ọ̀dà ta ni òsínú àdánwò? Ṣe pé ìtumọ̀ ẹ̀ ní pé àwọn méjèèjì ni wọ́n ní tendency kí wọ́n pass, àwọn méjèèjì dẹ̀ ni wọ́n ní tendency kí wọ́n fail. Ṣé bẹ́ẹ̀ náà ni?
Àgbọ́yé bàbá.
Ẹni Ọlọ́run fún lóore, Ọlọ́run wo bó ṣe fẹ́ lò. Tó bá lò dáadáa, ó pass, kò ní pàtàkì ni. Tí ò bá lò dáadáa, ó fail. Tó bá dàlùkì àmọ́ Ọlọ́run yí ọ̀wọ́ náà, kí ló bí ẹdẹ́nu náà nígbà tí ò lóore tọ́lọ̀ fún dáadáa?
Allah.
Èwo wá ní òní fíkọ́ọ̀tì ń bẹ̀? Àwọn kan sá lówó tí wọ́n fi ń mugbó, àwọn kan lówó tí wọ́n fi ń gbóbìnrin, àwọn kan ní owó wọn lọ́wọ́ wọ́n dẹ̀ fi ń ṣèbàjẹ́. Àwọn tí wọ́n máa ń sọ pé yẹ lọ palágbájẹ́ ṣe báwọn tí wọ́n lọ pamọ́ owó náà wọ́n gbé fún ọ.
Allah.
Ó dà gbogbo ìyẹn ní ìsìn, ṣé oore òsí lọ́dọ̀ wọn ni? Ṣé wọ́n lò dáa?
Òun lọ́lọ́run sọ wípé oore tí wọ́n ń wò yẹn náà, ó difficult láti manage tí kì bá ṣe kọ́lọ̀ ló bá yàn manage ẹ̀, torí kó tún lè sọ̀yàn lórí ibú láyé àtàkì àmọ́.
Allah.
Wàṣàr, bẹ́ẹ̀ náà láburú, méjèèjì pátá, kò sí eléyìí tí kìí ṣàdánwò bẹ́ẹ̀. Kẹ́lẹ̀ mọ̀ pé we are all in difficult time, whether you are rich or poor, sick or healthy, gbogbo wa pátá ló ṣe pé time tá a wà, àdánwò náà ní kọ́lọ̀ kọ́ mọ́jà ìlà wa ń bẹ̀.
Àmín.
Tẹ́ bá tún wọnú Suratul Baqara, àyà 155 sí 157, lára tí mo tún fẹ́ fi kún ọ̀rọ̀ mi níbẹ̀rẹ̀ tí mi fi kún rí o. Gbogbo àfáà tẹ́ bá ti pè kó ṣe wáàsí fún yín, ẹ máa bi wọ́n léèrè, àyà tẹ́ ń ka ibo lọ́wà, àdíìsì tẹ́ mú wá, ibo láti rí i.
Láti rí i.
Káàdì kọ́kàn máa wà ní kọ́kàn máa gba búùsì orí àwọn èèyàn pẹ̀lú tí ò nítumọ̀ bí abáyé nílẹ̀ mímí ń sọ bẹ́ẹ̀ fún yín o.
Ọ̀sán
Àti gbá bọ́ọ̀lù ayé, àti gbá pin, ẹnìkan kò score mọ́, kálukú gbá sí tóyìn. Ṣó ti báyìí nísìn? Áyàtẹ̀ kéyì bàbá wa àfáà ń bo láti rí. Tó bá tó wá sọ pé ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ agboolé wọn lọ́wọ́ sọ, kìí sọ̀rọ̀ ọ̀tọ̀ lọ.
Hayyakumullah.
Ẹ bá wọn náà Al-Qur'an, àyà 155 tó fi dé 157, ọba àlekè ọlá sọ onírú ránran difficult times tó wà lọ́dọ̀ òun Ọlọ́run, àwọn ọ̀nà tí ó fi máa dán wa wò, tí ó fi máa fìyà jẹ wá, tó kàn fẹ́ wò bóyá a fẹ́ pass àbá fẹ́ fail. Ọlọ́run ní walanabluwannakum bishay'in minal khawf. Èmi Ọlọ́run gbà míì máa dẹ àìfàyàbalẹ̀ sáwùjọ, ọkàn yóò ní balẹ̀, you will be insecure.
Hayyakumullah.
Insecurity máa wà, wọ́n máa máa jí àwọn èèyàn kan gbé, àwọn bandits á máa pa àwọn kan. Ọlọ́run sọ pé máa ṣẹlẹ̀, al-khawf, insecurity. Ọlọ́run ló máa ṣẹlẹ̀, á ṣẹlẹ̀, àdánwò ní látọ̀dọ̀ Ọlọ́run. Ó dáa, tell me that country tó wà láyé lénìí tọ́kàn wọn balẹ̀. Ọkàn wa lè balẹ̀ jura wa lọ. Ó yà Amẹ́ríkà, ọkàn Amẹ́ríkà balẹ̀ ní Trump ń wò pé àwọn òun náà bá wa jà o, àwọn òun náà láwọn ń bọ̀ bí o, àwọn òun ní kíní kan o, àwọn òun lọ̀tá Amẹ́ríkà o. Kí ni Trump náà wá káàkiri? Àwọn warship yìí, ẹ jẹ́ ká build ní o, àwọn submarine, ẹ jẹ́ ká ṣe ní o. Kí ni Amẹ́ríkà ń ṣe ìbọn fún bákan wọn bá balẹ̀? Kí ni wọ́n ń ṣe warship fún bákan wọn bá balẹ̀? Wọn ò kọ́ ti yé sìn. Ìtumọ̀ ẹ̀ ni pé kódà ń bi tẹ́ ẹ rò pé fọkànbalẹ̀ wà yẹn, kò sí bẹ̀ náà. Level àdánwò kálukú lọ́yàtọ̀, kò sẹ́ni tọ́lọ́run òpin tiẹ̀ fún. Now, ìkànnì yẹn, àlùkáò, àìnífọ̀kànbalẹ̀. Ẹlòmíà jí láàárọ̀, ojoojúmọ́ ló ń wo BP, àwò BP ẹ̀. Gbogbo abáṣe wà yìí nísìnyí, gbogbo aládé bẹ́ẹ̀ di medical doctor tán. Gbogbo wa la ti mọ bí wọ́n ṣe ń lo kẹ́lẹ́ mọ́sẹ́nì tí wọ́n fi máa wo ìfúnpá wa la ti mọ bí wọ́n ṣe ń lò. Àwọn máa tẹ̀ kálukú ọmọ fún mápá àwa wò tó bá wò ká pé dókítà pé mo ti wò láàárọ̀, aṣọ tó fún wa ní òkè òkè, aláàjì yóò wà òkè. Ah, alájà kìíní yẹn ò dáa, ọjọ́ ẹ ti lògùn yín. Ọkàn kálukú balẹ̀. Bí wọ́n bá wá bẹ̀lò ní ìléèrè pé kí ni òfin lọ́kàn balẹ̀, òun náà lè má lè sọ pé nǹkan báyìí ni. Á ní mi ronú ẹ́, mi ronú. Àdánwò ní jẹ́ ẹgbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní tí ó pa kálukú, ó lè jẹ́ ní tí ó pa wọn lóde. Ó ti máa wò ojoojúmọ́ nu tí ó fi pa lọ́jọ́ kan pí ọlọ́nu.
Allah.
Ọlọ́run sọ pé èmi Ọlọ́run ni. Ọlọ́run ní wàlìjú. Ọlọ́run a máa fi bí pẹlòmíì tí ó jádánwò. Ẹlòmíì wá rò pé bóyá aláìní nìkan lè bí máa pa. Gbọ́ lẹ́nìí kó clear, ebi a máa pa àwọn olówó náà.
Hayyakumullah.
Ayọ̀ ní máa jẹ́ kébi pa àwọn o. Fúnra ẹ̀ náà ló máa béèrè pé alájà, kí lẹ ṣe láàárọ̀ yìí? A ní rice mo bá ń ṣe. No, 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 mi ìfẹ́ jẹ rice láàárọ̀, ìfẹ́ jẹ rice. Ṣe pé ọwọ́ ebi dénú. A ní kí lẹ nílé? A ní iyán, iyán ni mo fẹ́ jẹ. Ẹ má jẹ iyán, kò bá rẹ̀ tí yín mu iyán yẹn lálọ́ fẹ́ jẹ. Àwọn ní ẹ̀yin ọmọ, ẹ wo poundo yam yẹn kẹ́ ẹ bá bàbá yín rò ó. No, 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 mi ìfẹ́ poundo, mo fẹ́ kí wọ́n fodógún ní. Ebi ń bọ̀ díẹ̀ díẹ̀ ni. Ṣe àpé gbogbo bá àwọn ìrísí ó ti kó lọ́wọ́ aago 10, aago 12 ti ń lọlù. Wọ́n ń wá iṣu, ó yẹ ẹgbẹ̀sì sórí iná. Nígbà wọ́n tún dẹ̀sì sórí iná, Ọmọ tán ní kò máa wo sí, ó ti sùn di àrò, iṣu ti jóná bá ní à. Ẹ tí ìgbé ìkíní ìdí látàárọ̀ ni làlájà báyìí nígbà ìwọ òkú kìíní ìtọ́ ni ìwọ àwọn òjì ọmọ iṣu tó ti jóná. Ìta ń wí aago 2 tí ń lọ lù, ṣé bí o ti máa dé? Wọ́n lè máa wá ń tàlàájì ó jẹ bẹ́ẹ̀ dáago 6 nítorí pọ́lọ̀ ń fẹ́ kálàájì náà experience ebi àdánwò ni.
Allah.
Torí bẹ́ẹ̀, Ọlọ́run lémi Ọlọ́run ni mò ń ṣe bẹ́ẹ̀. Wà naximnal amwal, ó lè invest owó jọ́ mi kí investment yẹn collapse.
Allah.
Ọlọ́run lẹ́mi Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Wal anfus, mo lè pààyàn jọ́ mi ìdẹ́mi Ọlọ́run ọkàn pa ọ́ lọ́n ti ẹnu. Ṣáà gbogbo dáhùn wí, Ọlọ́run sọ pé èmi Ọlọ́run ni mò ń ṣe é. Ẹni tó nífẹ̀ẹ́ sí akàn lọ, ọ̀rẹ́ rẹ̀ ọ lọ lójijì. Ẹni tó assist ẹ, tó ń fún ẹ ní millions of naira, á ti sọ fún ẹ pé tó bá dàárọ̀ la wàhálà láàf, ó dẹ̀ ti máa ń sọ bẹ́ẹ̀ fún ẹ pé wàá rí tó máa ń rí. Ẹni tó ní tó bá dàárọ̀ la wàhálà láàf, wàá kàn rí láàárọ̀ ọjọ́ kejì tí wọ́n send message ẹ pé he is gone. Ọ̀tánu Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀. Wàsọ̀marat wọ́n bá ṣe sọ̀bìrì. Ọlọ́run lẹ́ni tó bá ní sùúrù ní kẹ́ fún ròdùnú. Ṣẹ́ni gbogbo àwọn nǹkan tá à ń sọ fún àyí, reality of life ni, whether you like it or not, it has happened yesterday, it's happening today, it will continue to happen. Kò sí ọgbọ́n tẹ̀ fẹ́ dá sí. Ọlọ́run ní èmi Ọlọ́run ni mò ń ṣe. Ló fi sọ pé wàlà nàbẹ̀lò wà nìkùn láàmọ̀lọ́kọ́sà àti nínú tàùkì. Ìtumọ̀ ẹ̀ ni pé èmi Ọlọ́run mo ti sọ́ di ìṣesí mi tí màá máa ṣe. That is the meaning. Ṣé ẹni bára kálukú balẹ̀? Wá sí lọ́wọ́ ọlá o. Orí bọ́ ọmọ fi ẹ̀gbẹ́ gbá ẹnì kankan pé tó. A ní wá sí yẹn dùn, rú wá sí òsì wo ni ó ṣe lè dùn?
Sì ṣe wọ́n ń dùn.
Wá sí ọ̀gbọ́dọ̀ dùn ó. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti tó ṣe wá sí tẹ́ wá rẹ́rìn rẹ́rìn tẹ́ kan rẹ́rìn kọlu ayé. Ó wá bá yín dápàrá ni. Mo rò pé kọ̀mẹ́díà ní lágbólé wọn. Sọ́tí báyìí ní ìsìn, lára tẹ́ máa lákìíyèsí ni wá sí nìyẹn. And that's why a lot of people don't like èmi. Èmi ò dẹ̀ kíà wàlá àkáàfò láwùmọ́ta láàyè. Tó bá gbọ́ wá sí mi tínú bá ń bí ẹ, àbọ̀ gbọ́ tẹ́lẹ̀ kan ó gbà tó gbọ́ tán tó bá ń ṣépè fún mi. Ẹ mà wọn tí mo máa ń láìkì jù láyé, àwọn tó gbọ́ wá sí mi tí wọ́n ń ṣépè fún mi. Inú mi máa dùn ní pé yẹ́sì ìtumọ̀ ní pé wá sí yẹn débi tó yẹ kó dé. Gbà tó dùn tán, ó dùn ọkàlà. Ó wá bẹ̀rẹ̀ èpè. Torí pé àwọn ọ̀ràn wọn náà níjọ́ táwọn ànábì Ọlọ́run ọba àlékè ọlá náà bẹ̀rẹ̀ wá sí èpè náà ni wọ́n ń ṣe báwọn ànábì Ọlọ́run. Ó ṣe wá sí kan jẹ́ èlò tó tagbálé tagbáko tí kálukú borí gbára wọn, wọ́n àwọn kan tí ìsinmi títí dì sí wọ́n ṣe ń jakorú ẹ̀ lọ́wọ́. Dẹ́gbẹ́ báyìí, ẹnìkan wá sọ mi kọ́ dé, ah, ìmáàmù ṣé kìí ṣe àṣìṣọ́ lélẹ́ ìṣá? Mo wá bí ní béèrè kan, ẹ mọ̀ béèrè. Mo láwọn ànábì Ọlọ́run gbogbo wọn pátá láti bẹ̀rẹ̀ wọn débi tó parí sí, ta ni wọn ò gbógun tì? Ó ní kò sí. Kí ni wọ́n fi ń gbógun tì wọ́n? Ṣé wọ́n sì sọ ni? Wọ́n ò sì sọ.
Ó ní wọ́n ṣépè fún.
Èwo ni wọ́n ṣépè fún nú wọn? Ó ní òsí. Èwo ni wọ́n fún lókọ tí ọ̀dà? Ó ní òsí. Ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀, sáwọn ànábì Ọlọ́run yẹn sì sọ ni? Kò sẹ́ni kankan tó sì sọ nínú wọn, torí pé ntọ́lọ̀ ní kí wọ́n sọ ni wọ́n sọ. Ṣùgbọ́n gbà wọ́n ń sọ ò bá bi tó dáa dé lára àwọn èèyàn. Ní táwọn rìsọ́ọ̀tì sí ni pé ẹ̀fún olórúkọ burúkú. Ẹ wà ní wọ́n pè mí nínú wọn lọ́mọ àlè. Inú orúkọ tó gbajúmọ̀ kan pàdé Muhammad lọ́mọ àlè. Ọlọ́run wá fi lọ́kàn balẹ̀ pé wà á ń ta hello
Bihadha al-balad.
Ọ̀rẹ́ mọ́dà wọn lóhùn, èyí sọmọ àlè. Ṣe pé yọ́bẹ̀ máa dùn yàn jọ́ mi. Ọlọ́run ló kàn sóòlà nábì pé mọ́dà wọn lóhùn, èyí sọmọ àlè. Sùtúrí bẹ́ẹ̀, wáàsí máa dùn yàn náà ni yọ́ tara. Wọ́n bá ṣe rí sọ́bìrí.
Sọ́ọ̀bìrì.
Gbogbo àwọn bá bá fi rú àwọn àdánwò bá yí kàn tí wọ́n bá ṣe sùúrù, àwọn ní kẹ́ ẹ fún ní ròdùnú kẹ́ ẹ tún wọn lólórí rí. Alladhina idha asabatihum musiba qalu inna lillahi wa inna ilayhi raji'un. Àwọn tí wọ́n gbà pé gbogbo aburú tó bá ṣẹlẹ̀ sáwọn láyé, Ọlọ́run ló mú wá, àwọn olórí rẹ̀. Ọlọ́run tó wá sọ yí pé ulaika alayhim salawatu min rabbihim wa rahma. Àwọn ẹni àwọn lọ́ba àlékè ọlásàdúrà fún látòkè sánmà. Ipe ìkẹ́ Ọlọ́run ọmọ ọba yìí, àánú Ọlọ́run ọmọ ọba yìí, wa ulaika humul muhtadun. Àwọn ẹni yìí nìkan náà sì lọ́ba àlékè Ọlọ́run fún ní ìdáyà. Tí wà sí bá débì kan táwọn èèyàn máa sùn ni. Gbogbo ẹni bá sùn lẹ́gbẹ̀ẹ́ fọwọ́ ra lá.
Fọwọ́ ra lá.
Ọ̀dá yìí ti sùn.
Dádì.
Màmá jẹ́ sùn lọ o, Jẹ́ sùn lọ.
Sùn lọ. Sùn lọ.
Ee, má ṣe ojú ẹnì kankan tó ń sùn Èèyàn tiẹ̀ náà kọ́lọ̀ ń ṣàánú ẹni.
Ẹ o.
Àdánwò ti kámẹ́rámà yìí ni pé tí n bá ti sọ̀rọ̀ kan tó bá fẹ́ lọ ta tẹ́nìkan yáa sọ ojú rẹ̀.
Ojú ẹni ẹ.
Ẹni kó ti fẹ́ yí kámẹ́rà wọ́n mọ̀ dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń sùn yẹn yóò gbójú yín kọ̀ọ̀kan, gbogbo ayé yóò rí pé wá láti wá sùn lónìí ni. Màmá jẹ́ sùn lọ ooo, màmá jẹ́ sùn lọ. Lásìkò bí gbàdúrà mi, màmá jẹ́ sùn lọ.
Àmì máma jẹ́ sùn lọ, màmá jẹ́ sùn lọ, màmá jẹ́ sùn lọ, màmá jẹ́ sùn lọ. Lásìkò gbígbàdúrà mi, màmá jẹ́ sùn lọ.
Ṣẹ́rí dáńjúwe fúnra wa àwọn ìta ń pè ní difficult times, bọ́bà àlékè ọlá ṣe júwé ẹ̀ fún Al-Qur'an là ń nàka ìsíwá yìí. Mo rò pé tí ẹni sìn kẹ́ ẹ lè mọ̀ pé ó wà natural, it's not man-made. Ọba àlékè ọlá ló design ayé bẹ́ẹ̀ pé káwọn àsìkò kan wà kò lè ẹjẹ́ máyà míì wá. Tẹ́ ẹ bá wọnú Suratu Baqara àyà 214, Ọlọ́run ní amahasibtum an tadkhulu àlìjánà. Ẹ̀ ń rò lẹ́mìí yípa ẹgbẹ́ wà àlìjánà, walamma ya'tikum masalu alladhina khalaw min qablikum. Àwọn nǹkan tí ó sì ti ṣẹlẹ̀ sáwọn tó ti ṣáájú yín, ẹ̀ẹ̀fẹ́ kíró ẹ̀ ṣẹlẹ̀ sí yín, ẹ̀ tó bẹ́ẹ̀ lé wọ̀.
Allah.
Ẹ̀ ń gbọ́ tó bí àwọn ànábì Ọlọ́run rí abẹ́ ẹ̀rọ ẹgbọ́ ẹ̀wá rò pé rú ẹ̀ ò ní ṣẹlẹ̀, ẹ̀lẹ̀ fẹ́ wà àlùjánà tó fẹ́ wọ̀. Ọba alálùjánà wọ́n la fẹ́ wọ aláìkí fìdáùsì, aláìkí àbá aláìkí ẹ̀. Níbi tá aláìkí àlùjánà fìdáùsì dé, a tún sọ ọmọ wa bẹ́ẹ̀.
Aláìkí àbá. Ee, Firdaus.
A ní àwọn ọmọ mi wà ní fìdáùsì ni.
Firdaus.
Kódà ní àwọn jẹ̀mọ́ yìí tó jẹ́ fìdáùsì, Ọlọ́run ló mọ iye wọn. Àìbẹ́ẹ̀kọ́, níbi tá aláìkí àlùjánà yẹn dé, ẹ̀wá wọlọ́ Ọlọ́run ní ẹ̀ lè wo àlùjánà fìdáùsì. Àfi kó ṣe pé àwọn tá ti lọ lánàá, táwọn náà tọ́lọ́run àṣú ọmọ tó fún ọlọ́kàn balẹ̀ fún wọn máa wà àlùjánà fìdáùsì, irú tójú wọn rí ojú tí inú rí.
Allah.
Kẹwàá lè mọ tójú wọn rí. Ọlọ́run ní masatihumul ba'sa wà dọ̀rọ̀. Ọlọ́run láàfíyà jẹ wọn, afárá ni wọ́n àdà wọn láàmú, wà zul zilu àmì wọn ní tí wọ́n ń pè ní zalzala, òun ní earthquake. Ọlọ́run ìtumọ̀ ẹ̀ ní pé ọba àlékè ọlá ya ilẹ̀, ó kọlẹ̀ bọ́ ẹlòmíì nú wọn. Ọlọ́run dẹlòmíì láàmú, ó mì wọ́n rìrìrì. Hatta yaqula ar-rasulu walladhina amanu ma'ahu mata nasrullah. Títí tánàbí Ọlọ́run fún rẹ̀, Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àtàwọn sàábé tán fi sọ pé mata nasrullah. Ṣé bá ti máa bá kíní lọ níní sọ́nà wo ò ní ṣàánú wájọ́ kan ni? Ṣé wàhálà yìí ò ní lọ ni? Tánàbí Ọlọ́run bá lè sọ bẹ́ẹ̀, táwọn sàábé bá lè sọ bẹ́ẹ̀, tí a mọ̀ pé nǹkan ní kèrè ní.
Hayyakumullah.
Ó kó kèrè ní. Ọlọ́run wá sọ pé àlà inna nasrullahi Ibi dáì tí wọ́n kọ́ ti yínú NASFAT pé àá nasrullah, ìrànlọ́wọ́ Ọlọ́run yẹn ó ti fẹ́ dé, ẹ borí, ẹ máa borí, ẹ lápá.
Qaribun.
Ẹ ó kàn rí bẹ́ẹ̀ ni, ó ń sọmọ lókun bẹ́ẹ̀ ni, àní símọ́ yẹ, ṣùgbọ́n àgbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀ fún yín ká fi mọ̀ bóyá ẹ nígbàgbọ́.
Allah.
Ká fi mọ̀ bóyá ẹ bẹ̀rù Ọlọ́run. Ìtí ọmọ ìtumọ̀ ẹ̀ ni pé ẹ má rò lẹ́mìí yín o, ipa àlùjánnà máa kọ́ so easy. Ọkàn bá rẹ̀ lálùjánnà lálùkì á mọ̀ pé àwa rèé, bàbá dá lùjánnà, bàbá dá lùjánnà, ee bàbá dá lùjánnà.
Bàbá dá lùjánnà o.
Àtàwà àtànàbì ládẹ máa sọ̀rọ̀ pọ̀.
Bàbá dá lùjánnà o. Bàbá dá lùjánnà. Bàbá dá lùjánnà.
Àlùjánnà.
Bàbá dá lùjánnà. Bàbá dá lùjánnà.
Àtàwà àtànàbì
Là ó sọ̀rọ̀ pọ̀. Bàbá dá lùjánnà o.
Ẹ̀wọ̀n kan, ó fẹ́ bá nàbì sọ̀rọ̀ lálùjánnà, ó.
Ṣe pé ìwọ àtànábì lẹ́jọ́ wà nílé face me and face you, kẹjọ máa wúra yín pé mo fẹ́ lọ kánà Muhammad, ó lọ ọdún ẹ̀. Mo fẹ́ lọ kánà Nábì Nuh, ó lọ ọdún ẹ̀. Mo fẹ́ wà nábì Ibrahim ní síríìtì wọn, ó láǹfààní àti lọ rẹ̀. Ẹ̀ mo ti rábù Bákìrì ti pé ọ̀rẹ́ àná Muhammad mi náà fẹ́ lọ wò ó. Ọlọ́run ní rárá, kò lè bá ó kàn lè bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n kan kọ́ lè mọ̀ pé kò rọrùn láti bá àwọn ènìyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tó bá tún wọnú Súrátù Ankabut, ayé ẹlẹ́ẹ̀kejì àtẹlẹ́kẹ̀ẹ́ta, Ọlọ́run ní àmàhásìbà nas àhásìbà nas àyùtúrọ̀kù ayẹ̀kúlú àmánná wà hum la yuftanun. Ẹ̀ ṣé ẹ̀yin èèyàn ẹ kọ̀rọ̀ pa máa fi yín lẹ̀ kẹ́ẹ̀kan sọ pé mùsùlùmí ni ní mùmínì ni mo gbọ́ lọ́wọ́ bá lè jẹ́ ọlágbọ́, wa hum la yuftanun, mi wá ní fìtínà yín, mi nígbà wò rárá o, èmi ò ní gbà pé ẹ gbà mí gbọ́, àti tí n bá náà ìwò tẹ páàsì ni máa tó mọ̀ pé ẹ gbà mí gbọ́. Ókè, ṣé wọn náà lè lọ school kó o má ṣe exam kó o dẹ̀ gba certificate? Ṣó possible?
Ipò ní promotion.
Ṣó ṣeé ṣe?
Possible, bàbá.
Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ pọ́ nínú yín bí ẹ̀mí yóò fẹ́ bọ́. Ẹni lọ college of education, ẹ̀ mọ iye exam tẹ́ ẹ ṣe. Ẹ̀yin tẹ́ ẹ lọ university, ẹ̀ mọ tẹ́ ẹ fojú wí.
Carry over.
Ẹ́ ṣó ní carry over?
Rárá, kò ṣẹlẹ̀ rí.
Bọ́ọ̀lù kò ní carry over lóòótọ́, ó ṣẹ̀ ṣe tán ní LASU ní Lagos State University.
Ayakumullah.
Ó dẹ̀ ti gba certificate, so kò ní carry over.
Bẹ́ẹ̀ni.
Mo jẹ́rìí ẹ̀, kò ní. Ṣùgbọ́n nígbà wọn set wọn, ó máa wọn tán ní àbí wọ́n ìṣe tán nìsí.
Ààrùn làwọn wà lẹ́nu ẹ̀.
Àwọn wọ́n wà lẹ́nu àwọn náà láṣeyọrí.
Insha Allah.
Ṣáà wà papọ̀.
Àgbọ́yé.
Ṣáà wà papọ̀. Ẹ̀yin ẹ̀wọ̀n tójú rí àwọn ọ̀dánwò yẹn tí kálukú ń ṣe náà ló fi ń ní tẹ̀síwájú. Ẹ wo bí iṣẹ́ kálukú wá ń sìn wọn náà bẹ́ẹ̀ ṣe promotion interview, promotion exam, gbogbo ẹ̀ àwọn ìdánwò tá à ń ṣe yẹn tá à ń pass la fi ń lọ síwájú nínú ayé. Ọlọ́run ní ẹ má wàá rò pé ẹ̀ẹ́kàn wá wo àlùjánnà yẹn bẹ́ẹ̀ náà wà hum la yuftanun, àwa ní fìtínà yín ká dán yín wò. Ọba àlekẹ́lá sọ yí pé wàlàyà ó ní wàlàkọ́dì fatanna alladhina min qablihim, àwọn tó ti lọ lánàá tẹ́ ń gbúrò wọn yẹn, adà wọn láàmú, adán wọn wá fìtínà wọn. Ẹ́ fala ya'lamanna Allahu alladhina sadaqu, nígbà tá a ṣe bẹ́ẹ̀ fún wọn la tó mọ àwọn olódodo inú wọn, tá a mọ àwọn tí wọ́n gbà wá gbọ́. Wala ya'lamanna al-kadhibin, ìgbà tá a ṣe bẹ́ẹ̀ fún wọn la mọ̀ fáwọn eléyìí wọ́n kàn ń tàn wá ni wọ́n gbà wá gbọ́. Ọlọ́run náà fẹ́ mọ ẹlẹ̀ tán nú wa, òun ló fi máa jẹ́ káwọn táìmì yẹn difficult kí ó lè bá a mọ àwọn tí wọ́n jẹ́ ti ẹnu wa. Ṣe rí ẹyẹ máyà mẹ́wàá fún wa. Tàbá tún wọnú Suratul Furqan àyà 20, Ọlọ́run ní waja'alna ba'dakum li ba'din fitna atasbirun. Eléyìí lágbára wọ. Ọlọ́run láwà fúnra wa bá a ṣe wà, fìtínà lájẹ́ fúnra wa. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ problem ló jẹ́ fún ẹ, ìwọ náà àdánwò ìwọ náà jẹ́ fún. Ọlọ́run fi wá dára wa wo ní ó fẹ́ wò bóyá pass láàrin ara wa. Ẹnìkan lówó nù, ẹnìkan ò ní. Ọlọ́run fún lówó dán tálíkà wò, fi tálíkà náà dán lówó wò. Ọlọ́run fún ẹnìkan lágbègbè, ẹnìkan ò ní, ẹnìkan ń ṣàárẹ̀, ẹnìkan ò ṣe. Gbogbo àwọn nǹkan tẹ́ rí tó ń ṣẹlẹ̀ láàrin wa ní àdánwò ni, àdánwò ni. Ọlọ́run fẹ́ wo bá a ṣe fẹ́ ṣe láàrin ara wa. Ọlọ́run wá ní àtẹ̀sìbìrú tí ó ṣe sùúrù fún àbúrò ní ṣe sùúrù.
Allah.
Ẹ jẹ́ ṣe sùúrù fúnra wa. Ẹ jẹ́ nǹkan àdíìsì ilé àdíìsì yìí, Sáàdì mọ́nà Abi Waqqas, òun ló gbà ní sọ látọ̀dọ̀ náà mọ́ sí wàsílẹ̀.
Sallallahu alaihi wasallam.
A sì rí àdíìsì yẹn nínú Sunanu Tirmidhi. Ànábì sọ fún wa wípé Sáàdì mọ́nà Abi Waqqas ó lóun bèrè lọ́wọ́ ànábì ìjọ kan pé ayyun nas ashaddu bala, àwọn wo làdán wọn máa le jù láyé, àwọn tí wọ́n máa experience more difficult time than the other. Pé bá a ṣe wà láyé tá à ń gé èèyàn yìí, àwọn wo làdánwò tí wọ́n máa le jù? Ànábì ní al-anbiya, àwọn ànábì Ọlọ́run lànábì tí wọ́n máa làdánwò tí wọ́n máa le jù nínú gbogbo ẹ̀dá Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run làdánwò wọn le jù.
Allah.
Ọlọ́run má jẹ́ àfojú rí tójú àdínà Muhammad rí. Ẹ ṣàmì.
Àmín, àmín.
Ọlọ́run má jẹ́ àfojú rí tójú ànábì Ibrahim rí.
Àmín.
Àbíta ni kán dáná kalẹ̀ ní ìsìn kan sọ ọ́ bẹ̀ nù wa kọ́ wọná kán dá àtà kan sọ ọ́ nú ẹ̀. Àná Ibrahim wọ́n yá sòun nù ná. Àwọn àdánwò tí wọ́n ló tóbi jù. Ànábì ní summa al-amsal fal-amsal, lẹ́yìn náà Àwọn tí wọ́n bá tún jọ wọ́n àtàwọn tó tún jọ wọ́n. Fàyọ̀bùtálà rọ́jùlá aláhásàbìdì ni bẹ́ẹ̀ sì èèyàn bá ṣe tó, òun làdánwò rẹ̀ ó ṣe tó. Fa nǹkanà fi dínì ìṣúrban ìṣtàdàbàláwò, ẹni tẹ́sìn ẹ bá dáa, tẹ́sìn ẹ lè tó mẹ́sìn ló mẹ́sìn ló dáadáa, tó sin lọ́run dáadáa, tó bẹ̀rẹ̀ Ọlọ́run dáadáa, àdánwò rẹ̀ ní òun lè kò tí yìí. Bó bá ṣe súnmọ́ lọ́n tó lọ́lọ́run máa máa tẹ́sì ẹ tó láti ò pé ṣó ń fèkì ẹ̀ ní àbọ̀dì jìnnà ni, ṣó ń fèkì ẹ̀ ní àbò mí ni ẹ̀. Mo rò pé ti yẹ́ ìsìn bí ẹ̀yìn ìmánì yẹn bá ṣe tó, Ànábì sọ pé bẹ́ẹ̀ làdánwò ṣe máa tó. Wà nǹkan fi dinihi riqqa, ẹni tí òun náà bá mẹ́sìn ní yọ̀bọ́kẹ́, àdánwò kékeré náà lọ́lọ́run ó fún. Ìwọ wá lè wò ó sì pé yá jẹ́ mọ́ mẹ́sìn mi yọ̀bọ́kẹ́ láti márùn tí mò ń kí, tàbí ẹni pé kó má lọ dàdánwò máa kẹ́yọ kan ìkú mú gbó tẹ́lẹ̀, lú ẹ̀kú máa wá mú gbó, ìkú mú tí tẹ́lẹ̀, ní ìṣe ìṣìná tẹ́lẹ̀, bí ẹmọ́ kan ọmọ yìí mẹ́sàn mẹ́wàá ẹ o ẹ torí tí wọ́n náà ń ṣe yẹn, àdánwò tí ẹ náà ni.
Hayyakumullah.
Látara ọtí tó lọ́wọ́ lọ máa mú ní ìsìn, kádánwò rí ó lè kéré, ìbẹ̀ni fún rí ó ti jẹ.
Jẹ.
Ó ní liver problem, kidney problem, gbogbo ẹ̀ àdánwò tí ẹnu bí o ti ń gbómi káàkiri, ó kò gonorrhea, staphylococcus, HIV, AIDS, ayé tí ẹ bàjẹ́ nu. Mọ̀lùkó tí ẹ ní ìsìn tẹ̀rí pé kò síbi ọ̀yà sí tó bá dánwò pàdé.
Allah.
Kúkú dúró pẹ̀lú Ọlọ́run, kọ́lọ́run dán wò níwọ̀nba àdánwò tí ó fún ọ, kó o sì páàsì níwájú Ọlọ́run, kọ́lọ́run sì fi ẹ́ sálùjọ́ náà táwọn ànábì Ọlọ́run fẹ́ wọ̀ tó bá dàlùkì àmọ́ Ọlọ́run.
Allah.
So torí bẹ́ẹ̀, ẹja mọ̀ntà ń ṣe ẹwọ́n gan ṣe rí nínú àdíìsì mi, àdíìsì eléyìí, Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala ló gbà wá lọ́dọ̀ Ànábì sallam, á sì rí nínú Sahihul Bukhari. Ànábì ní ma min muslimin yusibuhu adhan, gbogbo mùsùlùmí kan tọ́ba àlékè ọlá tó bá fi àdánwò kankan, illa hattallahu lahu sayyi'ati kama tahuttu shajaratu waraqaha. Ànábì sọ fún wa wípé ẹni Ọlọ́run bá bàdánwò kan, ó fi nira kan, ó fa àárẹ̀ kan, ó fi ìbànújẹ́ kankan, wípé ọba àlékè ọlá máa lò ó ní sábàbí láti ha àwọn ẹ̀ṣẹ̀ ẹ̀dànù ni, gẹ́gẹ́ bí ewé ṣe máa ń gbọ̀n dànù lára igi nígbà tó bá dinú ẹ̀rùn, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa fi gbọ̀n dànù. Ìtumọ̀ eléyìí ni pé kì í ṣe wípé Ọlọ́run èètì wa pẹ̀lú gbogbo àdánwò kan wà tá a bá fi lè páàsì àdánwò yẹn, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ bó ṣe tóbi tó yẹn náà lọ́lọ́run ọgbọ́n dànù kúrò lára wa.
Allah.
Ó dáa, ṣáàṣẹ lọ́run bá ṣe wà yìí sí i. Ẹ̀yin tẹ́ máa ń ṣe ṣìnà bí ẹnáwọ́, alhamdulillah.
Kò sí.
Kò sí.
Sọ́ṣì na NASFAT.
Kò só ń ṣìnà NASFAT. Má gbé kámẹ́rà lọ́wájú wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń jalè, ẹnáwọ́. Kò sí, alhamdulillah.
Sọ́lẹ̀ NASFAT.
Ẹ̀yin tẹ́ máa ń mutí, ẹnáwọ́. Ẹnì kankan kì í mutí.
Sọ́lọ́ tí NASFAT.
Oníyàwó kan náwọ́. Kò sí.
Sọmọ
Ẹ̀yin tẹ́ ń gbowó kọ́múlé láńtẹ̀ náwọ́. Kò sí, kò sí.
Kò sí.
Rí ẹni tẹ́ ń gbalè bẹ́ẹ̀ náwọ́. Kò sí, alhamdulillah.
Dúpẹ́.
Ah, Ọlọ́run ṣàánú ní NASFAT.
Ọlọ́run ṣàánú wọn púpọ̀.
Bóyá lèmi náà lọ adé máa wá NASFAT Òṣogbo. Mo kí bàbá mísánà, iṣẹ́ yìí yọ lára wọn.
Ọyọ lára wọn.
Ẹ̀yin tẹ́ máa parí ẹnáwọ́. Kò sí. Ọlọ́run ṣàánú yín gan.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣàánú yín gan.
Bàbá mísánà wọ́n gbìyànjú.
Bàbá mísánà ẹ̀kú iṣẹ́. Làpá Ọlọ́run ní yọ́ bàjẹ́.
Àmín, àmín.
Gbogbo bí a kù sí, Ọlọ́run ó mú kó.
Àmín.
Ṣé ẹ mọ orísìí tẹ́ ẹ̀ sí náwọ́? Ẹ jẹ́ n sọ fún yín. Mo fẹ́ sọ orísìí tẹ́ ẹ̀ ṣe náwọ́ fún yín ni o. Ṣé mọ̀ pé kìí ṣe pé kò sáwọn tí wọ́n ń ṣe tíntìntín náà wọ́n tá a wí yẹn, ẹ̀ máa dára dé ni, ẹ̀ ń ṣe díẹ̀ díẹ̀.
Gbé tí tí tí.
Ẹ mọ̀ tí ò jẹ́ kẹ́ ẹ náwọ́, ẹ̀sìn wa ló sọ pé kẹ́ ẹ má náwọ́, torí páwa kì í jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fúnra wa. Èmi kọ́ ló ṣe, Ọlọ́run ni. Ẹ ní rí mọ́sálásí kan wá ní ẹbọ́tẹ̀ wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí, kò sínú ẹ̀sìn tiwa. Ọlọ́run bò wá láṣìírí ni, àṣírí ẹlẹ́hàá kò tẹ́sẹ̀tẹ́sẹ̀. Ẹ o, ìwọ Ọlọ́run lọ́nà lé pé Ọlọ́run kí ní tí mo ṣe inú ìṣe mọ́. Láàárín ìwọ àtọlọ́run, tó rọ́lọ́run ò fẹ́ ká embarrass ara wa, kò fẹ́ ká disgrace ara wa. Láàárín ìwọ àtọlọ́run bọ́nú ilé mọ́rò pé ẹgbẹ́ náwó tẹ́lẹ̀ ni.
Ìyẹn ni wàá sọ ìyẹn gángan ní ìbábí wá bàbá mi bá mísọ́nà pé àyẹ̀ ẹ̀ ṣiṣẹ́ lára wọn, wọ́n ṣe lè náwó. Ṣùgbọ́n bàtẹ́ ẹ̀ náwó yẹn ni mo mọ̀ pé mísọ́nà ṣiṣẹ́ lára yìí.
Wọ́n ṣiṣẹ́.
Ṣùgbọ́n tó bá dé ní olé sọ fọ́lọ́ kó o ṣe mọ́ ṣọ́ọ̀ṣọ́ bẹ́ẹ̀.
Ẹ sọ̀rọ̀.
Ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Ṣọ́ọ̀tù bá àwọn kò tí ẹ̀sẹ̀ nìkan tó ṣe Ọlọ́run ní.
Ọlọ́run.
Ọlọ́run, èmi fẹ́ tú bá o. Náà ibi tí mo ń lọ bẹ̀ lélẹ̀ ṣé ní gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tá à ń ṣe yẹn, Ọlọ́run sọ pé òun, Ànábì sọ pé Ọlọ́run ò fẹ́ ká jìyà lálìkẹ́ àmọ́ lórí àwọn ẹ̀ṣẹ̀ yẹn, á wá fà àwọn àdánwò ní kan wá kó lè gbọ́n ẹ̀ṣẹ̀ yẹn dànù. Káwa kan páàsì àdánwò yẹn ni kẹ́ṣẹ̀ ẹ̀ sì ṣe kí ni o, ó sì gbọ̀n dànù kó ń bẹ̀. Kódà inú àdíyèsí bí àbúrò rẹ̀ ń gbà wá, àríyàn náà nínú sọ̀yí Buhari, Ànábì sọ wípé man yuridillahu bihi khairan yusib minhu, ẹni Ọlọ́run bá nífẹ̀ẹ́ pọ̀ gan yóò fàdánwò kan. Ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ pọ̀ gan, Ọlọ́run ṣe kí ni o?
Wọ́n fàdánwò
Yóò fàdánwò kan pé jẹ́ ń fi kíní kan torí pé mo nífẹ̀ẹ́. Tí bá fi kàn bá tó bá fi páàsì gbogbo sìnà tó ṣe láyé mo bá gbọ́n nùnú, olè tó jà láyé mo bá gbọ́n nùnú, irọ́ tó pa láyé mo bá gbọ́n nùnú, jìbìtì tó lù láyé mo bá gbọ́n nùnú, gbogbo àwọn nǹkan tó ṣe láyé èmi Ọlọ́run bá gbọ́n nù, mo fàdánwò yẹn gbọ́n nù torí pé mi ìfẹ́ kó jìyà níwájú Ọlọ́run.
Allah.
Sọ̀tòrí bẹ́ẹ̀, Ọlọ́run má ṣe dúró tì wá.
Àmín.
Kí wá láà ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí? Àdánwò ti dé, abẹ́ẹ̀kọ́? A sì mọ̀ pé àdánwò máa wà, àìbẹ́ẹ̀kọ́? Good. Kí la máa wá ṣe? Nǹkan ẹyọ kan péré ni màá recommend torí àsìkò tó ti lọ, recommendations pọ̀, ṣùgbọ́n màá sọ ẹyọ kan péré. Kí ni nǹkan náà? Àtawakkul ala Allah.
Allah.
Mo bẹ̀ yín ní o.
Tawakkul.
Ọlọ́run ní kẹ́ ẹ gbára lé. Ẹ má gbára lé èèyàn o, ẹ má gbára láàfáà o, ẹ má gbára lé wòlíì o, babaláwo ò ṣe gbára lé, bàbá ìmáàmù àgbà wọn ò ṣe gbára lé o, ṣéhùn Islam wọn ò ṣe gbára lé o, bàbá wa àlífà wọn ò ṣe, ẹnì kankan ò ṣe gbára lé ju Ọlọ́run lọ. Torí gbogbo wa pátá tá à ń jẹ́ èèyàn la lè disappoint ara wa, Ọlọ́run nìkan ni kì í disappoint èèyàn.
Allah.
Ṣé báyìí nísìn, àìgbọ́ òwe Yorùbá yé lọ́pọ̀lọpọ̀ ọgbà kì í jẹ́ káwọn ọ̀rọ̀ míì yé wa. Yorùbá sọ pé ẹni agbójú okùn ní ọ̀jẹ́ ni agbá. Bẹ́ẹ̀ bá mọkọ̀rọ̀ ẹlòmíì, ẹ mọ̀ pé yìí gan gbádùn jù lọ. Ṣé torí ipa àkàwé láwà níta wà lùkí ń bà?
Hayyakumullah.
Bá a dé nìṣẹ́ sọ pé ṣéwù, bẹ́ẹ̀ bá pa ẹlòmíì dénú yàrá pé ẹ́ bàbá ṣéwù kẹ́yìn ni, wọ́n kásẹ̀ kan ókè ni àtọwọ́ kan lóko tí wọ́n máa pè nǹkan ní.
Tawakkul ala Allah.
Èyí ọ̀nà ẹ wá jẹ́ kí n mú àwọn àyà kan wá kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run nìkan ló ṣe gbára lé. Ẹ wọ́n lọ́n tábẹ́ onúsùlọ́tà ní àmà àyà 18, Ọlọ́run ní wà ń yẹm sásìkàláhùn bí dòrò, tó bá ṣe pé èmi Ọlọ́run ni mo bá fi ìnira kàn ẹ́, fala kashifa lahu, ibi orí ogbè lọ́mọ èmi kò kíníyàn ò ní kú òun bẹ̀ tọ́lọ́run bá mú kú.
Allah.
Kò ní kú ò illa hu, Ọlọ́run ọba àlékè ọládè kan ló lè múnira kó fún èèyàn. Ọlọ́run ní wà ń yẹm sásìkà bí khair, tó bá jẹ́ mi Ọlọ́run ọba àlékè ọlá ni mo ṣoore fún èèyàn, fa huwa ala kulli shay'in qadir, èmi Ọlọ́run mo ní kápá lórí gbogbo nǹkan. Ẹnìkan ò lè gba oore yẹn lọ́wọ́ ẹ, kò sẹ́ni tí ó gbà tó bá jẹ́ Ọlọ́run ló fún ẹ, tó bá sì jẹ́ Ọlọ́run náà ló bá burú kàn yẹn, nìkan kò lè mú kó. Torí ẹ̀, ọ̀dọ̀ Ọlọ́run yẹn ni kò sáré lọ. Tẹ́ bá wọnú Suratul Furqan àyà 50, àyà 30, àyà 58, Ọlọ́run ní wa tawakkal ala al-hayyi alladhi la yamut. Ọba àlékè ọlá ni tí kìí kú nìkan ni kó o gbára lé. Gbogbo tó kù láyé ní ó kú àfọlọ́run. Ọlọ́run tí ò ní kú nìkan ni kó o gbára lé. Àwọn tẹ́ ẹ gbára lé lánàá wọ́n ti kú, àwọn tẹ́ ń gbé lé lónìí náà padà kú.
Hayyakumullah.
Tí ipá wọn bá ká nǹkan kan ni kò yẹ kí wọ́n kú. Ọlọ́run tí kìí kú nìkan ni kó o gbára lé.
Allah.
Ẹ wo nǹkan, ẹni tó gbára lé, bí òjò kú èmi, bí òjò kú ọ̀la, gbogbo tó kó pọ̀ fún ẹ tó ní ká ọmọ lò, asínrín ó ti kú, eku àgbò ó ti kú, òkété ó ti kú, kété ni wọ́n máa ń lò ẹ̀yẹ ọ.
Hayyakumullah.
Ṣé báyìí nìsín? Ẹni pé gbogbo kinní tí wọ́n máa ń lò yẹn pátápátá, àwọ̀ kinní kan, orí ọ̀ká, gbogbo òkú ni, gbogbo tó ti kú pátá ni wọ́n kó pọ̀ fún wọn tó bẹ́ẹ̀ fi sún ẹnu lórí ire.
Tí òkú lè ṣàlàyé lórí ire ni. Kódà ìwọ tó ń ṣàwúre kan tó sọ pé kó máa lo páàtì èèyàn, èèyàn òkú náà tún ní òkú èèyàn. Ẹni tó wá jókòó tóun náà ń bẹ́ ẹ ṣe kò tí ì kú lẹ́ni ni yóò padà wá kú lọ́la. Gbogbo àwa tá a jókòó tá a wà láyé lónìí nísìnyí, òkú ọ̀la ni wá. Àyẹ́dẹ́kọ̀ọ́ ọba àlékè ọlọ́wà sọ pé watawakkal ala al-hayyi alladhi la yamut. Ọba àlékè ọlá tí kì í kú nìkan ni kó gbára lé, wasabbih bihamdi, kó sì mọ́ ṣàdúà. Nínú mi fi dùn pẹ̀lú ẹni tí mo bá ń gbà mo dé ní. Mo rí pé lára aṣẹ́tẹ̀ mójútó dáadáa ní NASFAT ní pé kẹ́ máa ṣàdúà.
Àdúrà ni.
Ẹ o, àbá àwọn tí wọ́n ń darí ètò kan, Ọlọ́run jẹ́ ọdún àbá náà. Wọ́n wá ń pè àwọn orúkọ Ọlọ́run, àwọn orúkọ Ọlọ́run tó tóbi tó lè gbọ́ bùkátà. Mo rò pé ti yé ní ìsìn, èyí ò tó ní o. Má gbọ́ nǹkan kan mí káàkiri mọ́. Tó o bá ti gbára lọ́lọ́run, wasabbih bihamdi, kó dẹ̀ máa ṣe subhanallah, Alhamdulillah. Ìtumọ̀ ẹni pé máa ṣàdúrà gbogbo ògbà. Tẹ́ bá tún wọnú Al-Qur'an, Suratu Tawbah àyà 51, Ọlọ́run ní qul lan yusibanna illa ma kataba Allahu lana huwa maulana wa ala Allahi falyatawakkalil mu'minun. Suratu Tawbah àyà 51. Ẹ lọ gbọ́ o, nǹkan kan ò lè kàn wá láburú láíláí àfi tọ́ba àlékè ọlá bá ti kọ̀ kó fẹ́ kàn wá.
Allah.
Huwa maulana, torí pọ́lọ́hun yẹn náà lọ́lọ́run wa, òun lolúwa wa, ẹ́ òun náà ló sì kápá lórí gbogbo nǹkan. Wa ala Allahi falyatawakkalil mu'minun. Ọba àlékè ọlá yẹn ni gbogbo olùgbàgbọ́ òdodo máa gbára lé. Ṣe rí áyà yìí mo fẹ́ fún wa gẹ́gẹ́ bí àdúrà ká lọ máa sà. Suratu Tawbah àyà 51.
Tawbah.
Ẹ máa fi ṣàdúà, gbogbo bùkátà ọmọ bíà tí ẹ dèmú dáadáa. Qul lan yusibanna illa ma kataba Allahu lana huwa maulana wa ala Allahi falyatawakkalil mu'minun. Ẹ máa ṣe dáadáa, bùkátà ọmọ bíà. Tẹ́bá tó wọnú Al-Qur'an nínú Suratu Shu'ara àyà 217 sí 219, Ọlọ́run ní wa tawakkal ala al-azizir rahim. Ọba àlékè ọlọ́ọba lágbára bọ́ oníkẹ́ nìkan ní kẹ́ gbára lé. Alladhi yaraka hina taqum wa taqallubaka fi sajidin. Ọba àlékè ọlá tó lágbára tó Níkẹ́ ní kẹ́ gbára lé. Ọba tó ṣe pòun nìkan ló máa ń rí ẹni gbogbo ibi tó bá wà láyé. Ẹni tó lè sọ láyé pòun máa ń rí wa ò sí lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ọba àlékè ọlá nìkan lójú ẹ̀ tó gbogbo omi. Èmi ni mo wà lóṣogbo yìí nísìnyí, ṣé mo mọ sójú mi tó ń ti ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́?
Hayyakum Allah.
Ẹ̀yin káàtẹ́ wà lóṣogbo dájọ́ wà mí sójú yìí tó yàrá yín. Tó ti báyìí nísìn. So ọba àlékè ọlá tó jú ẹ̀ tó gbogbo nǹkan, òun nìkan ní kẹ́ gbára lé. Tẹ́ bá wọnú àdísì Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, ara àdísì ẹ̀ nínú Sunan Tirmidhi. Ànábì sọ pé law annakum tatawakkaluna ala Allahi haqqa tawakkulihi, tó bá ṣe pé ẹ lè gbára lé Ọlọ́run ọba àlékè ọlá tán yányán ni, la razaqakum, ọba àlékè ọlá ò bá ti ṣèjẹ ẹ̀mú yín fún yín, kama yarzuqu tayr, gẹ́gẹ́ bó ṣe máa ń ṣèjẹ ẹ̀mú fẹ́yẹ, taghdu khimasan, ẹyẹ á jáde láàárọ̀ nù ilé ẹ̀lẹ́ni tẹ́bi ń pa, wataruhu bitanan, á sì padà sílé lálẹ́ lẹ́ni tó ti yó. Àá ṣe bẹ́yìn náà sọ pé ẹyẹ oníṣàsùn, ẹyẹ ń jẹ, ẹyẹ ń mu. The only thing tẹ́yẹ ṣe ẹ̀ mọ́, ẹ̀ mọ́ tẹ́yẹ ṣe, ẹyẹ kan ṣiṣẹ́ ni. Ó jáde inú ilé, kò sùn kalẹ̀. Torí ẹ̀ tó bá fẹ́ kébi pa ẹ́ kú, wàá ṣiṣẹ́ ni o.
Wà jáde.
Ebi máa ń pa ẹni tí ò bá ṣiṣẹ́ o. Ṣọ́ṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn, ọwá ni wọ́n ti ní agbára lọ́lọ́run, àṣiṣẹ́ mọ́, ebi ọ̀pá dágbálákú sí ẹlá. Ìwọ ọ̀rá wọn tí wọ́n dá lókòwò mọ́ṣíìnì ní ìsìn. Ó ní kí wọ́n fẹ́ kọ́ máa ṣiṣẹ́ ní kọ́ lè máa jẹjẹ mú rọrùn. Àìbẹ́ẹ̀kọ́, Wàá ṣiṣẹ́ ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹyẹ tá a ló jáde nínú ilé, wọn ló jókòó nínú ilé o. Ànábì ò sọ pé ẹyẹ jókòó nínú ilé o. Ó lẹ́yẹ jáde lọ. Jíjáde lọ tó jáde lọ yẹn, ó lọ bí iṣẹ́ nìyẹn. Nígbà tó kú òlé láàárọ̀, kò lówó kankan lọ́wọ́, ó wá lọ struggle. Ìgbà tó fi máa délé lálẹ́, owó ti dápò ẹ̀. Lẹ́yìn kó ṣiṣẹ́, kí ló tún fi kún? Ó gbára lọ́lọ́.
Allah.
Wàá gbára lọ́lọ́run, wàá máa wá ṣiṣẹ́, ó rí pé bùkátà rí ọmọ bíá. Ṣe rí, tẹ́ bá wọnú Súrátù Tọ́lák, áyà 2 sí 3, ọba àlékè ọlá ní wa man yattaqillah, tó bá ti bẹ̀rù Ọlọ́run, yaj'al lahu makhraja, gbogbo òṣòro tó bá ní ọmọ ọ̀rọ̀nà àbáyọ ńbẹ, wa yarzuqhu min haythu la yahtasib, ibi tó oró kan tó oró kan orí ọmọ jáde ńbẹ. Ọlọ́run bá àlékè ọlá wá sọ fún wa wípé wa man yatawakkal ala Allah fahuwa hasbuhu. Gbogbo ẹni bá ti gbára Ọlọ́run ó tó, gbára lọ́wọ́ Ọlọ́run ó tó. Torí Tó lè fi survive nínú difficult times tá a wà àti tá a ti wà rí àti tá a tún wà lọ́la, torí ipá àlékún ń bẹ̀, a máa yí ń bẹ̀ lọ, yí ń bẹ̀ bọ̀, a máa bọ́ ń bẹ̀, a máa padà ń bẹ̀ ní láti jáde láyé. Ẹ wo ní ìsìn, ẹ wo jọ́dé mi ti dì mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, ipò yìí tóbi àbí ò tóbi?
Ó tóbi, bàbá.
Tó tóbi. Ọláwà ń bẹ̀ àbí òsì?
Ó wà, bàbá.
Tó ti báyìí ní ìsìn, ṣé kò wá sádánwò ń bẹ̀? Ìmáàmù wo ló wà nílẹ̀ Yorùbá ní ìsìn tí wọ́n pariwo tó mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ yẹ sọ?
Wọ́n ṣépè fún tó mọ́ Ògbómọ̀ṣọ́.
Ní àwọn èpè ńlá náà bá ń bá jèrè èpè. Ẹlòmí abiyamọ mi ọgbà tó pè lórí fóònù pé ìmáàmù ń bọ́lẹ̀ wà máa ní mo wà lé.
Allah.
Ṣé ẹ sì sùn? Kó rẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ jẹ́ tán ní mo sùn. Gbogbo ẹ̀yin abiyamọ, Ọlọ́run yóò dáa fún yín.
Àmín, àmín.
Àwọn èèyàn máa ń ṣàánú mi pọ̀ gan. Ẹlòmí á wò mí báyìí, á wá pè lóru. Tọ́lọ̀ bá wá ní kọjá sìkò tí mi tí sùn àbí tí mo ti jí, máa wá gbé bàbá ìmọ̀ bò wá ní mo máa nú ilé tó a dúpẹ́ o.
Tí ó sí.
Tí ó sì mú àwọn àjẹ́ akọ́ wọ́n wà.
Ara yóò gbóná jù, ṣé kò
Àwọn ọmọ àwọn náà wà dáadáa. Tó bá dàárọ̀ ọ̀la máa pè yín. Tó bá máa wá pè padà láàárọ̀ yẹn, ẹ padà rí pé nítorí ló bí tó ṣe.
Allah.
Torí bẹ́ẹ̀, in tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ lélẹ̀, kò sínú nǹkan kan tó lè sọ pé ń dá ó ń dùn tọ́lọ́run ò fàdánwò sí. Nígbà mo débí ní ìsìn, mo gbé bọ́ọ̀sì tí gọ́ọ̀nà fún mi dé. Èèyàn mélòó ni gọ́ọ̀nà fún rú ẹ̀? Ẹ̀wọ́n láwọn èèyàn ní bínú, ẹni wo ní ṣépè, wọ́n ṣépè, wọ́n ṣépè.
Ya Allah.
Wọ́n ṣépè. Ṣùgbọ́n in tó máa mú kéèyàn bọ́ nínú gbogbo àwọn wàhálà táwọn èèyàn bá ń gbélẹ̀ ni pé wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Mo ti júwe àdúrà kan fún ilé nǹkan, ẹ̀yẹ tó fàdúrà kan kún àwa kalẹ̀. Tẹ bá wọ àdúrà kan, àdúrà kan bẹ, àwọn ànábì Ọlọ́run méjì ni wọ́n ṣe. Ànábì wa Ibrahim alayhi salatu wasalam, nígbà wọ́n sọ ọ́ nù náà, in tó sọ ni pé hasbunallahu
wa ni'mal wakil.
Nígbà táwọn ọ̀tá tí wọ́n dènà dé ànábì tó sọ pé kùdù tí ó gbà, kí lànábì wí? Hasbunallahu
wa ni'mal wakil.
Ìgbà tí Ànábì Ibrahim tó wí tán, kí lọ́lọ́run wá sọ? Ọlọ́run ní qulna ya naru kuni bardan wa salaman ala Ọlọ́run ní iná ó máa gbóná ní oṣù náà gbọ́dọ̀ gbóná, gbọ́dọ̀ tútù tútù tútù.
Ibrahim.
Kí sì ló wà ní àdúrà yẹn? Ìgbára lọ́lọ́run, hasbunallah
wa ni'mal wakil.
Mo gbára lọ́lọ́run tán yanyan lórí gbogbo bùkátà gbèsè ayé mi. Wa ni'mal wakil. Ọlọ́run mọ̀ kárí o lẹ́ni tó tó gbára lé. Mọ̀rọ̀ kó ti yé ní ìsìn, ẹ máa ṣe púpọ̀ dáadáa. Mo sì mọ̀ pé NASFAT inú àdúrà tẹ́ ẹ máa ṣe ni. Hasbunallahu
wa ni'mal wakil.
Wa yansuraka Allahu
nasran aziza.
Nasrun minallahi
wa fathun qaribun. Ni'mal mawla wa
Subhana rabbika.